Ẹ bá mi ṣílẹ̀kùn. Ètò ẹ̀dì mọ́nú létí tó gẹ́, kí ló dé? Látọdúnmọdún tí mo ti wà nù yàrá òkùnkùn yìí, ẹ ṣí mi lẹ̀, ẹ tú mi lẹ̀ nù yàrá òkùnkùn tí mo wà yìí. Ẹ bá mi ṣílẹ̀kùn, mo fẹ́ jáde. Àwọn aláàánú mi ò rí náà rí mi. Ẹ bá mi ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn fún mi. Ẹ bá mi ṣílẹ̀kùn, mo fẹ́ bọ́ta, mo fẹ́ bọ́ta káwọn aláàánú mi ó rí mi. Ẹ ṣílẹ̀kùn fún mi. Ẹ bá mi ṣílẹ̀kùn yìí, ẹ ṣílẹ̀kùn yìí fún mi. Ẹ bá mi ṣí, mo fẹ́ rà, mo fẹ́ mi náà fẹ́ bọ́ta. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣílẹ̀kùn, ẹ bá mi ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn yìí fún mi, ẹ bá mi ṣí.
Pẹ̀lẹ́ o, a rán mi sí ọ láti wá jíṣẹ́ eléyìí fún ọ. Èṣù pòfo, gbogbo ohun tó ń sọ yìí ò lè ṣiṣẹ́ bí kò bá ṣe pé o bá lo ọ̀rọ̀ tí o sì fi ẹnu ara rẹ sọ̀rọ̀ jáde. Kíyèsí, a ti kọ ìwé rẹ̀ wípé béèrè, a ó sì fi fún ọ, wá kiri, wàá tì rí gbà. Àṣà àti kọ wípé bí ẹ̀yin ti wí ní etí mi, bẹ́ẹ̀ ni èmi ó ṣe. Nítorí náà, èṣù pòfo, béèrè ní o, kó o sì pàṣẹ. Pàṣẹ ní àṣẹ ló lè fi sí ilẹ̀kùn yìí, nítorí a ti yẹ ọwọ́ rẹ wò, a ti yẹ ìgbésí ayé rẹ wò, a sì rí wípé ìgbé ayé rẹ bá ti olùgbàlà Jésù Kristi mu, nítorí tó fàyè rẹ fún Jésù. Nítorí náà, àṣẹ ló kù ọ kú o, ọwọ́ ara rẹ ló kù báyìí kó fi tún wọ ara rẹ ṣe. Pàṣẹ ọ̀rọ̀ jáde kí ilẹ̀kùn náà sì ṣí láti òní lọ. Àlàáfíà ni fún ọ o.
Ó yá, ah, yes, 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 aha, ó yá báyìí o, lónìí ni kò dọ́là. Ó yá, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ gbọ́rọ̀ Olúwa. A ti kọ ìwé rẹ̀ nínú ìwé Fílípì orí 2 láti ẹsẹ̀ 9 títí dé 11 wípé Ọlọ́run pẹ̀lú sì ti gbéga gidigidi, nítorí náà ni ó ti fún ní orúkọ kan tí ó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù Kristi gbogbo eégún kí ó máa wólẹ̀, èyí tí ń bẹ ní ọ̀run, èyí tí ń bẹ ní ilẹ̀, èyí tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, kí gbogbo kí ó máa jẹ́wọ́ wípé Jésù Kristi ní Olúwa, fún ògo orúkọ tí Bàbá. Nítorí náà, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ẹ̀yin agbára òkùnkùn èyí tẹ́ tì mọ́ inú yàrá òkùnkùn yẹn, tẹ́ tì mọ́ lé òkùnkùn yẹn, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin agbára òkùnkùn tẹ́ tì mọ́lẹ̀, ẹ gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi, ó yẹ máa kú, ẹ tẹríba ní orúkọ Jésù, nítorí a ti fún mi ní orúkọ yìí. Mo pàṣẹ ọ̀rọ̀ jáde lórúkọ Jésù, ó yẹ máa kú. Ó yẹ mo pàṣẹ, ìwọ ilẹ̀kùn yìí èyí tí a ti tì mọ́ mi, àṣà àti kọ́ ìwé rẹ̀ nínú ìwé Ẹ̀sáyà orí 22 ẹsẹ̀ 22 wípé ìṣíkà Dáfídì la fi lé èjìká mi, màá ṣí kò sẹ́ni tí yóò tì, màá tì kò sẹ́ni tí yóò ṣí. Nítorí náà mo pa láṣẹ, ìwọ ilẹ̀kùn tá a fi tì mọ́ lé òkùnkùn, ó yá ṣí lórúkọ Jésù, ó yá ṣí lórúkọ Jésù, ó yá ṣí lórúkọ Jésù. Yes, àṣìmílẹ̀ látòní lọ, àti túmílẹ̀, àti símílẹ̀, mo ṣí o, ó yá mo lórúkọ Jésù, mo ti bọ́ o, àti túmílẹ̀, mo jáde kúrò nínú kòkò ayé látòní lọ. Yá, àdúrà ló fẹ́ gbà báyìí. Ṣé wọn náà ti rí bí èṣù pòfo báyé ti ti èṣù, bí òkùnkùn ti ti èṣù pòfo mọ́ inú yàrá òkùnkùn, èèwò mọ́ inú àtìmọ́lé òkùnkùn? Ó fẹ́ pe Jésù, ṣùgbọ́n kó tó gbàdúrà, gbọ́n tí ìwé Ẹ̀sáyà orí 49 ẹsẹ̀ 24 and 25 wí. Àìsáyà 49:24, 25. A lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ ẹni tí ó tọ́ fún? Ẹsẹ̀ 25, ó ní ṣùgbọ́n báyìí ni Olúwa wí, a ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára, a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Nítorí ẹni tí ó ń bá ọ jà ni èmi ó bá jà, èmi ó sì gba àwọn ọmọ rẹ là. Náà wọ́n fẹ́ pe orúkọ Jésù, ẹ pariwo, Ọlọ́run gbà mí, tú mi lẹ̀ kúrò nínú òkùnkùn, tú mi lẹ̀ kúrò nínú àtìmọ́lé òkùnkùn. Ó yá àdúrà, orúkọ Jésù, ẹ̀mí mọ́ tú mi lẹ̀ kúrò lọ́wọ́ àti kúrò nínú yàrá àtìmọ́lé òkùnkùn. Olúwa tú mi lẹ̀, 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 tú mi lẹ̀. Gbàdúrà yẹn dáadáa. Olúwa tú mi lẹ̀ kúrò nínú àtìmọ́lé òkùnkùn èyí tí òkùnkùn fi mí sílẹ̀. Olúwa tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀. Jésù Olúwa wa. Gbọ́, bí èèyàn bá ń bẹ nínú àtìmọ́lé òkùnkùn, aláàánú ìrìnà rí èèyàn. Bí èèyàn bá ń bẹ nínú àtìmọ́lé òkùnkùn, olórí òkè rí èèyàn. Bí èèyàn bá.
Bínú àtìmọ́lé òkùnkùn, ẹni tí ó ṣàánú èèyàn ò lè rí náà ríyàn. Ẹ pe orúkọ Jésù, ẹ̀mí mímọ́ tú mi lẹ̀ kúrò nínú àtìmọ́lé òkùnkùn èyí tí mo wà tó lórí òfin rí mi. Ó yá, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ tú mi lẹ̀ kúrò nínú àtìmọ́lé òkùnkùn èyí táyé tí mo wà tó lórí òfin rí mi, táláàánú òfin rí mi. Ó yá, tú mi lẹ̀, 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 Jésù, tú mi lẹ̀, Jésù, tú mi lẹ̀, Jésù, Jésù Olúwa wá. Gbọ́ eléyìí, bàbá kan ló pè mí ní ìlú Atan ní Ogun State. Bàbá yẹn dá chọ́ọ̀chì rẹ̀, chọ́ọ̀chì yẹn tóbi gan, chọ́ọ̀chì yẹn tóbi débi pé, gbọ́ mi, ǹjẹ́ mo kò sí ẹyọ ẹnìkan láti bí ọdún 10 tán ti dá ṣọ́ọ̀ṣì yẹn lẹ̀, bàbá yẹn ò ní member pé 20. Now, ìgbà tó wá bẹ̀rẹ̀ àdúrà, ẹ̀mí náà ní pé kí n sọ fún bàbá yẹn pé bàbá, wọ́n ti bo ibí yìí, àwọn ẹ̀mí òkùnkùn ti ń ṣàkóso ṣọ́ọ̀ṣì yìí. Ẹ wo, kò sẹ́ni tó nínú wípé ṣọ́ọ̀ṣì mẹ́ ń bí, ilé ọtí ni wọ́n ń pè é. Bàbá nírọ̀ ni, látọdún 10 òun lọ kọ́kọ́ dàdúgbò yìí. Nígbà tá a bẹ̀rẹ̀ àdúrà, àdúrà yìí náà la gbà lọ́jọ́ náà. Gbọ́ mi, bí mo ti ń bá ẹ sọ̀rọ̀ lónìí, ó ti di cathedral. Wọ́n ti ní branch mẹ́ta, wọ́n tún ní ní Àtẹlọ́, wọ́n ní ní Dìbẹ́l. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó rán mi wáyé, Ọlọ́run tó dá mi ọ̀, gbà mí kúrò nínú àtìmọ́lé tí òkùnkùn fi mí sílẹ̀, tí mi ò fi rán lóore. Gbọ́ mi, àmúbọ́ tó mú yẹn, inú àtìmọ́lé ló wà. Bẹ́ẹ̀ni, o fẹ́ travel ọ̀rọ̀ náà lọ, inú àtìmọ́lé ló wà. O fẹ́ lọ́kọ òrọ́kọ, inú àtìmọ́lé ló wà. O fẹ́ gbọ́n òrọ́ bí, inú àtìmọ́lé ló wà. Ẹ pe orúkọ Jésù, Olúwa fà mí jáde nínú àtìmọ́lé òkùnkùn tí mo wà. Oyè àdúrà, orúkọ Jésù, ẹ mọ́ fà mí jáde nínú àtìmọ́lé òkùnkùn ètò ayé fi mí sílẹ̀. Fún mi lẹ̀, tú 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 mi lẹ̀, óyá, tú mi lẹ̀, óyá, tú mi lẹ̀, óyá, tú mi lẹ̀, óyá, tú mi lẹ̀. Jésù Olúwa wa. Gbọ́ àdúrà yẹn kù méjì. Mo fẹ́ kó pe orúkọ Jésù dáadáa. Wàá pariwo, ẹ̀yin tẹ́ ẹ tì mọ́lé, ẹ̀gbọ́n Olúwa, ọyẹ́ kú dànù. Àdúrà, orúkọ Jésù, ẹ̀mí ẹ̀yin tẹ́ ẹ tì mọ́lé, ọyẹ́ kú dànù. Ẹ̀yin tẹ́ ẹ tì mọ́lé, ẹ ṣègbè dànù. Ẹ̀yin tẹ́ ẹ tì mọ́lé, ẹ̀gbọ́n Olúwa, ọyẹ́ wà ní tẹríba, ẹ ṣègbè dànù. Olúwa bá yín wí, ẹ̀yin tẹ́ ẹ tì mọ́lé tí mi ò fi rẹ́ láàánú, ẹ̀yin tẹ́ ẹ jù mí sí ẹ̀rọ òkùnkùn tí mi ò fi rẹ́ lóore, ẹ̀gbọ́n Olúwa, Olúwa bá yín wí lónìí, ẹ fàyè mi lẹ̀, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Jésù Olúwa wa. Àdúrà kan tó kù nìyẹn. Gbọ́ mi, ìránṣẹ́ kan pè mí lọ́jọ́ kan. Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti máa ń lọ sí airport tó máa fẹ́ travel out, ṣùgbọ́n tó yẹ pé wọ́n máa ń dà padà ní. Tó bá ti mú ìwé ẹ̀ báyìí, tó bá ti yẹ̀wò báyìí, wọ́n á ní ẹ̀ ṣàyẹn kọ́lẹ̀ wà nù bíi ó tún padà, á tún sunkún wálé ni. Gbọ́, nígbà tá a gbàdúrà, bí mo ti ń bẹ́ sọ̀rọ̀ yìí, ó mẹ́ Canada. Ẹ pariwo, ẹ̀yin tẹ ẹlẹ́kùn tá a fi tì rẹ́, ọ̀yá gbọ́dọ̀ Olúwa, ọ̀yá máa ṣí ẹ̀. Ìwọ lẹ̀kùn òkùnkùn, mo pa aláṣẹ, ọ̀yá sí lónìí, ọ̀yá àdúrà, orúkọ Jésù. Ẹ̀gbọ́n gbogbo ilẹ̀kùn tá a fi tì mọ́lẹ̀, ọ̀yá máa ṣí, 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 máa ṣí. Ilẹ̀kùn gbèsè, máa ṣí, àyà máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí. Gbogbo ilẹ̀kùn tá a fi tì rẹ́ tí mi fún aláàrọ̀ pàdé, ọ̀yá máa ṣí, máa ṣí, máa ṣí. Jésù Olúwa wá, wá gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa, láti òní lọ, mo bọ́ kúrò nínú òkùnkùn ayé, mo bọ́ kúrò nínú yàrá ayé. Ọ̀yá, orúkọ Jésù, láti òní lọ, mo bọ́ lónìí, àtúmílẹ̀, mo bọ́ lónìí, àtúmílẹ̀, mo rọ́mọ bí ọ̀nà mẹ́la ire tẹ̀mí lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí sọ, máa sọ nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ yẹn. Láti òní lọ, mo di òmìnira. Láti òní lọ, mi ò jẹ́ gbèsè mọ́. Láti òní lọ, ọkàn mi balẹ̀. Láti òní lọ, ire tẹ̀mí lọ́wọ́. Láti òní lọ, mo gba ìwòsàn. Láti òní lọ, mo gba ìlara. Láti òní lọ, ayé mi fọ́. Látòní lọ, ògo mi búyọ. Látòní lọ, mo pàdé lóore. Látòní lọ, mo pàdé aláàánú. Jésù Olúwa wá, orúkọ Jésù. Gbọ́ bó ti rí àmì yìí sí, láti òní lọ, mo dúró nínú agbára Ọlọ́run alààyè, èyí tó ju agbára òkùnkùn lọ. Mo fi sọ̀rọ̀ sáyé rẹ̀ wípé lórúkọ Jésù, ọ̀yá bọ́ta nínú òkùnkùn ayé, ọ̀yá gba ìtúsílẹ̀ nínú yàrá òkùnkùn yẹn, gba ìtúsílẹ̀ nínú òkùnkùn ayé, gba ìtúsílẹ̀ kúrò nínú àtìmọ́lé òkùnkùn, gba ìtúsílẹ̀. Ilẹ̀kùn táyé fi tì ọ́ pa, ilẹ̀kùn náà fọ́ lónìí lórúkọ Jésù. Àánú fọ̀hún, lọ pàdé olóore, gba òmìnira lónìí. Ìwọ tó ń wọ́n gba ọmọ, òwò kọ gba ọkọ, òwò ya gba aya, òwò sẹ́ gba iṣẹ́. O fẹ́ tíráfù, ọ̀nà yẹn ò sí, ọ̀nà náà ti bẹ̀rẹ̀ sí sí báyìí. Láti ọ̀nà lọ, lọ pàdé ẹni tí ó ràn lọ́wọ́. Ó ti ṣe bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Ó dára fún yín. Rántí láti share message yìí fún àwọn ènìyàn. Rántí láti share rẹ̀ fún àwọn ènìyàn. Ẹ dẹ̀ gbọ́ mi, ẹ ní oore ọ̀fẹ́ tí ẹ bá fẹ́ Ẹ ní èdè àwọn ẹ̀bì àdúrà tàbí oníkàtà ẹ̀fẹ́ bá wa sọ, ẹ máa rí WhatsApp number wa mẹ́yẹn, ẹ send ẹ̀ síbẹ̀. Lórúkọ Jésù, àádẹ́dá yín lóhùn, ọ̀run àdẹ̀ sí fún yín. Dẹ̀ bákan náà, à nílò ìrànlọ́wọ́ yín láti polongo iṣẹ́ ìránṣẹ́ wa káàkiri gbogbo ayé. Bẹ́ẹ̀ tí kò sí tó kéré jù láti fi ràn Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ tí ń ràn án lọ́wọ́, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú sí fún ọ, ó ti rí bẹ́ẹ̀. Gbọ́dọ̀ Olúwa látẹnu mi lónìí, bó o ti ń lọ, bó o ti rí fídíò yìí wò, tó dẹ̀ rí fídíò yìí ṣíà, ilẹ̀kùn àánú tó ti tì mọ́ ọ tipẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ayò lọ́ọ́ rà àánú gbà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, Lord. Amen.